Ọ̀rọ̀ ti dójú ẹ̀. Wọ́n kan Sultan lábùkù o. Wọ́n ní àwọn Fúlàní darandaran darandaran tí wọ́n ń pa àwọn èèyàn, já àwọn èèyàn gbé gangan, àwọn ni terrorist organization o, kì í ṣe social media o. Social media yìí ṣe terrorist organization o, torí pé wọ́n ń tú àṣírí àwọn èèyàn yín lẹ ṣe jáde. Ẹ fẹ́ káṣírí wọn ó tú. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n mọ̀ kan Sultan Sokoto, wọ́n kàn lábùkù ńlá ni o, lórí ọ̀rọ̀ tí Sultan sọ wípé social media báyìí bó ti di terrorist organization. Àwọn ẹgbẹ́ wo ni wọ́n kan Sultan ní àbùkù olóròǹbó? Ẹ̀yin èèyàn, wọ́n gbé yín débẹ̀, wọ́n ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Wá tún wọlé yìí o, àwọn Fúlàní darandaran yìí mọ̀ tún gbìnà ya. Àwọn bíi 600 ni wọ́n ya wọ community eléyìí o, pẹ̀lú ìbọn AK-47 àtọ̀kadà. Wọ́n ní wọ́n ya wọbẹ̀ lọ́sàn-án garin-garin ni o. Hey, sógun ò ti débẹ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ má mọ̀ jẹ́ àsùn. Ibo leléyìí ti ṣẹlẹ̀? Àwọn 600 pẹ̀lú AK-47 lọ́wọ́, wọ́n dẹ̀ ya bo community. Gbogbo àwọn ará community yẹn sìn, gbogbo àwọn ará abúlé yẹn, gbogbo wọn ti sá kúrò ńlùú torí wọ́n ní ó tún ti dójú ẹ o. Ìpínlẹ̀ wo leléyìí ti ṣẹlẹ̀? Ìlú wo ni? Mo máa gbé ẹ̀yin èèyàn wa, wọ́n gbé débẹ̀. Àkójọpọ̀ náà ni o. Mo ti rù ú dé lónìí. Ẹ̀yin èèyàn, ṣé ẹ gbàgbé ọmọkùnrin kékeré kan, ọmọ bíi 15 years kọ́ ló jẹ́ ńgbà yẹn, tó dúró síwájú mọ́tò ẹni tó jẹ́ olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour Party, ọmọ tó dúró síwájú mọ́tò Peter Obi ńjọ́ yẹn? Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sọ́mọ yẹn? Wọ́n parọ́ mọ́mọ yẹn pọ́mọ yẹn lọ rob, ṣùgbọ́n àwọn agbẹjọ́rò ńlá kan ti dìde fọ́mọ yẹn, wọ́n ti tú ọmọ yẹn lẹ̀ lónìí. Bóun náà ṣe parọ́ mọ́mọ ọlọ́mọ, wọ́n ní owó tí wọ́n fún ọmọ yẹn lásìkò ìgbà tí ó dúró síwájú mọ́tò Obi nígbà yẹn, ṣé ẹ gbàgbé? Wọ́n ní ó kọ̀ láti fún àwọn ẹ̀gbọ́n àdúgbò kan lówó ni wọ́n bá parọ́ mọ́mọ ọlọ́mọ, ló bá di wípé wọ́n ló lọ rob níbì kan. Láti ìgbà yẹn lọ́mọ yẹn ti dèrò ẹ̀wọ̀n o, ọmọ tí ò tí pé 18 years. Ṣùgbọ́n lónìí, Ọlọ́run ti tú ọmọ lẹ̀ o. Àwọn lọ́ọ̀yà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan ló dìde fọmọ yẹn o. Bí bẹ́ẹ̀ kọ́, bóyá ọmọ ọlọ́mọ àìmọye. Ẹ wá worú àwọn èèyàn tó yẹ pé wọ́n ti parọ́ mọ́ báyìí, tí wọ́n ti di èrò ọ̀run. Ah, ó lágbára o. Nàìjíríà, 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 kọ́lọ́n kókó ayọ̀ ni. Ẹ̀yin èèyàn, ìmíì tún bẹ́ ń bí o. Ah, eléyìí tó lágbára lónìí o. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, abẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa share fídíò yìí. Ẹ jẹ́ ó rìn dáadáa, ẹ jẹ́ ó rìn dáadáa, ẹ jẹ́ ó go far dáadáa, kó kan àwọn èèyàn wa, kó kàn wá lára dáadáa o. Àwọn ọlọ́pàá yín tí Chinese Ṣìkó ti ń fún lówó ń jò ní Ṣìkó mọ̀ ti sọ̀rọ̀. Ó ní ẹ̀yin èèyàn, ẹ má mọ̀ bínú, ẹ̀yin ará Nàìjíríà. Ó ní Nàìjíríà, ó lóun ò mọ̀ wípé wọ́n yìí ń fún àwọn èèyàn lówó, wọ́n yìí ń fún àwọn ọlọ́pàá lówó. Ó lóun ò mọ̀, ó ní ẹ má bínú. Bó ló ṣe jẹ́, ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣé ní China àti wọn sáwọn ọlọ́pàá wọn máa ń fún wọn lówó, máa ń yẹ̀yẹ́ wọn ń gbòòrò báwọn? Wọ́n ti rí wa tán ni, wọ́n ti rí Nàìjíríà tán, ó lọ̀rọ̀ ṣe ló ṣe rí báwọn. Ìlú Èkó mọ̀ mí tìtì lónìí. Ọmọ Ìyábọ̀ Òjó Priscilla èní ìmọ̀ ló mọ̀ ṣe traditional wedding lẹ́kọ̀ọ́. Ẹ wá wo báwọn èèyàn ṣe túyáyá túyàyà. Kódà bàbá ọmọ náà wọ́n jọ jó, ìyá ọmọ wọ́n jọ jó. Bó ní gbogbo ẹ̀ ṣe lọ, wọ́n yànnàná ìyẹn náà fẹ́yìn èèyàn wa. Ẹ wọ ẹ̀yin èèyàn, àwọn ìròyìn ìpè láwọn nǹkan míì ni mo kó wá. Ẹ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, kì bá jẹ́ YouTube lẹ tí ń wò wá, àbórí Facebook àbí TikTok. Ẹ mo tún ti gbé e dé. Àkójọpọ̀ ní o, àkójọpọ̀. Ẹ já bẹ̀rẹ̀ báyìí kí n má wulẹ̀ gbà yín ní àkókò. Wọ́n kan Sultan Sokoto, wọ́n kan Sultan ní àbùkù olóròǹbó tó lágbára o. Bẹ́ẹ̀ bá gbàgbé, àná ní ìròyìn kan mọ̀ gbòde kan níbi tí Sultan Sokoto tó ti sọ̀rọ̀ wípé social media ti di terrorist organization. Hey, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti wá ń sọ̀rọ̀ lẹ́yìn ọ̀rọ̀ tí Sultan Sokoto sọ yìí. Ṣé rí àwọn èèyàn bá kan bá dìde, àwọn ẹgbẹ́ kan ni wọ́n dìde, wọ́n ní Sultan, wọ́n ní ah, ìǹtẹ́ sọ ìsọkúsọ gbáà ni. Ah, ah. Wọ́n ní ṣe bí àwọn èèyàn yín Fúlàní gangan, àwọn ló yẹ kí ìjọba ó declare wípé gbogbo àwọn Fúlàní yìí o, pé terrorist organization ni wọ́n o, kí ìjọba ó kí wọ́n fi kí wọ́n lé wọn kú òǹlù. Fúlàní tí wọ́n ń wọ àwọn abúlé, tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń pààyàn, tí wọ́n ń gbé AK-47 kiri, ṣé báwọn ló yẹ ká ẹ pè ní terrorist organization? Ó ṣe wá jẹ́ social media tí a ti ń tú àṣírí wọn Social media ló já mọ́ ráṣìírí wọn, ló jẹ́ ká mọ́ rí gbogbo àwọn ìwà àbàjẹ́ tí wọ́n ń wò káàkiri gbogbo àwọn agbègbè ẹ̀. Tí kì í bá ṣe ti social media ni, àṣírí wọn ò bá mọ̀, kì bá mọ̀ ti tú. Ṣùgbọ́n ó jẹ́ ń tó ba nínú jẹ́ pé irú Sultan lè jáde kó wa máa sọ pé social media tí ó ń tú àṣírí àwọn èèyàn wọn tí wọ́n ń dàlú láàmú, tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń gba ransom, tí wọ́n ń kọlu àwọn abúlé, tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń gbé AK-47 kiri, kéèyàn wá ní platform tó ń tú wọn láṣìírí ní terrorist organization. Àwọn èèyàn ní Sultan alágàbàgebè ní yín tẹ́ ẹ sọ yìí, ìsọkúsọ gbáà ni. Àwọn ẹgbẹ́ IPOB ni o, àwọn ló fi àbùkù ńlá olóròǹbó ni wọ́n fi kan Sultan Sokoto. Wọ́n lọ́rọ̀ tó sọ yìí pé kì í ṣe ọ̀rọ̀ gidi, wípé ah ah, bó lè yẹn ṣe ń hùwà gàbàgebè báyìí, pé kò sẹ́ni tí ó mọ̀ wípé àwọn Fúlàní yìí páwọn gangan ló yẹ kí ìjọba ó sọ wípé ẹgbẹ́ afẹ̀míṣòfò èsìn òkọkú ni wọ́n, kíjọba ó bá wọn kúrò láàrin ìlú. Pé ṣùgbọ́n látìgbà táwọn èèyàn wọn tí wọ́n ti ń wù àwọn ìwà burúkú yìí, pé kò sọ́jọ́ kan o tí Sultan fi jáde pé ìwà apànìyàn, ìjíyàngbé yìí, ìwà tí ò dání, ìwà táwọn Fúlàní wù kò dání, pé Sultan ò mọ̀ sọ́rú ẹ̀ rí. Ó sì wá jẹ́ social media ní Sultan wọn fẹ́ gbógun tì, pé ìyàlẹ́nu ńlá ló jẹ́ fáwọn o, wípé ìdí tí emir sì fi sọrú ọ̀rọ̀ yìí ni wípé káṣírí àwọn èèyàn wọn tí wọ́n ń hùwà àbàjẹ́, tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń gba ransom lọ́wọ́ àwọn èèyàn, káṣírí wọn mọ̀ bá tú mọ́, pé kíjọba wọn lè bá wọn pò ní ìwà tí Sultan Sokoto tó wù tó fi ń sọ irú ọ̀rọ̀ yẹn jáde. Wọ́n ní Sultan Sokoto, ìwà àgàbàgebè òun lèyí tẹ́ wù yí o, pé kì í ṣèwà gidi. Àwọn ẹgbẹ́ IPOB àwọn ló kan Sultan Sokoto ni wọ́n kàn wọ́n ní àbùkù tó lágbára o. Ẹ̀yin èèyàn, ìmíì tó tún bẹ́ ń bì, àwọn Fúlàní darandaran mọ̀tún ni. Ẹ wá wo abúlé yìí o. Wọ́n ya bo bẹ̀, wọ́n ya bo bẹ̀ lọ́sàn-án ganrin ganrin ni o. Gbogbo àwọn ará abúlé wọ́n ti sá kúrò nílùú tán o. Kí ló ṣẹlẹ̀ gangan o? Ní nǹkan bí ọwọ́ aago 4 kọjá àṣẹ́jú 15 lónìí, èní òde yìí ní nǹkan tí mò ń sọ yìí o, ní àwọn Fúlàní darandaran, wọ́n ní wọ́n ń lọ bíi 600 tí gbogbo wọn sì gbé ìbọn AK-47 dání, pé ọ̀kadà ni wọ́n fi ya wọ̀lú. Gbogbo àwọn ará abúlé ni wọ́n bá bẹ́ dànù, wípé àwọn kékeré wọ́n tún wọ́n gbàlú kan o. Abúlé wo leléyìí ti ṣẹlẹ̀? Wọ́n ń pe abúlé kan nípínlẹ̀ Benue. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ìpínlẹ̀ Benue yìí, àwọn people yìí ti fojú wọn rí mọ̀ bó àìmọye èèyàn tí wọ́n ti pa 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 pa. Wọ́n ń pe local government kan ní Nkom local government ní Benue State. Ẹ o, ibẹ̀ gangan ni wọ́n ní àwọn Fúlàní 600 pẹ̀lú AK-47 ni wọ́n ya wọ̀ lọ́sàn-án òní, tó jẹ́ pé gbogbo àwọn aráàlú, everybody ti ya dànù. Bẹ́ẹ̀ bá gbàgbé, bí ọjọ́ bíi mélòó kan yìí ni wọ́n pa àwọn èèyàn 11 kan tí wọ́n fẹ̀mí wọn ṣòfò. Tẹ́ bá wá wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ rí i pé àwọn Fúlàní wọ́n wojú mọ́ ìlú yìí lójoojúmọ́ ni wọ́n ń pa wọ́n bí ẹni pẹran. Pé kí dẹ̀ ló ṣẹlẹ̀? Pé bí ọgbọ́n àti gbalẹ̀ ni wọ́n sàfẹ́ lé wọn kú, tó rán mọ̀ pé ilẹ̀ Benue, ilẹ̀ tó lọ́ràá ẹ̀ títí tó lọ́ràá dáadáa ni, pé gbogbo ọgbọ́n tó sàfẹ́ fi lé àwọn èèyàn wọ̀nyí kúò lórí ilẹ̀ wọn ni wọ́n ń san. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, àwọn IPOB náà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí wọ́n ti ń sọ wípé àwọn èèyàn wọn tí wọ́n fẹ́ gbalẹ̀ ńlẹ̀, Sultan ò sọ ọ̀rọ̀ ń pa wọn páwọn ní terrorist organization, ṣùgbọ́n àwọn tí wọn ò fa wàhálà, tó jẹ́ pé wọ́n ń lo platform social media láti mọ̀ tú àṣírí àwọn Fúlàní, òní emir àbí Sultan Sokoto ni wọ́n sọ pé àwọn ní terrorist organization. Ẹ wo ìpínlẹ̀ Benue lélẹ́yìí tó ti ṣẹlẹ̀ o, 600 àwọn Fúlàní darandaran ni wọ́n ya wọnú ìlú o. Ó lágbára pọ̀, ó terrible. Kọ́lọ́n kó kókó ayọ̀ ni. Ìmíì tó tún wà ń bì yìí, ó mọ̀ tó ní arákùnrin kan, mi ìmọ̀ bóyá ẹ ṣe rántí ọ̀dọ́mọkùnrin kan báyìí, ọmọ kékeré ni. Bẹ́ẹ̀ ni, nígbà tí wọ́n ń ṣe campaign ní ìgbà tí wọ́n tó dìbò kó tó di pé ààrẹ Tinubu wọlé yìí, ó ní ọmọ ọ̀hún, ọmọ tó dúró síwájú mọ́tò olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, òun ló dúró síwájú jíìpù ẹ̀ tó dúró báyìí tí gbogbo àwọn èèyàn ń share picture ọmọ yẹn. Nígbà yẹn, ọmọ yẹn ò lè ju bí ọmọ ọdún bíi 14 lọ. Ìgbà yẹn lọ́mọ yẹn fi popular táwọn èèyàn ń sọ̀rọ̀. Ǹjẹ́ mọ̀ wípé kò ju bí oṣù bíi mélòó kan lọ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, tí wọ́n fún ọmọ yẹn lówó ni wọ́n, àwọn ọlọ́pàá ni wọ́n ti gbé ọmọ yẹn tí wọ́n ti lọ tì mẹ́wọ̀n. Kí ló ṣẹlẹ̀ gangan yẹn? Jẹ́ kí n gbé yín débẹ̀. Now, ọmọkùnrin ọ̀hún, òun là ń pè ní Quadri Yusuf Alabi, ọmọ ọdún 17 ní báyìí.
Kí wàá ló ṣẹlẹ̀ gangan nígbà yẹn? Wọ́n ní olùdíje fún ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour Party, wọ́n fún ọmọ ọ̀hún lẹ́bùn owó. Ẹ̀bùn owó tí wọ́n wá fún ọmọ ọ̀hún ni wọ́n bá sọ pé àwọn kan tí wọ́n pera wọn lẹ́gbọ̀n àdúgbò ni wọ́n bá dìde o. Wọ́n dìde takò ọmọ yẹn pé owó tí wọ́n fún un, ṣé kò ní fáwọn ńbẹ̀ ni? Wọ́n ní bí wọ́n ṣe dìtẹ̀ mọ́ ọmọ tí à ń sọ yìí rèé o, Quadri. Wọ́n ní ìkan ń bẹ tí wọ́n ń pè ní Lẹ́gẹ́, bákan náà ìkan náà ti bẹ tí wọ́n ń pè ní Baba Waris. Wọ́n láwọn méjèèjì ni wọ́n bá mọ̀ dìtẹ̀ mọ́ ọmọ yìí pé torí pé kò fáwọn lówó nínú owó tí Peter Obi fún un, náà bá lọ mú ọmọ níbi tí ọmọ ti ń ti ibi iṣẹ́ bọ̀. Bí wọ́n ṣe mú ọmọ nìyẹn pé àwọn mú o pẹ̀lú àwọn ikọ̀ olè kan o, pò làwọn rí mú láàrin wọn o. Bí wọ́n ṣàṣe gbé ọmọ yẹn lọ sí àgọ́ ọlọ́pàá nìyẹn. Àgọ́ ọlọ́pàá tí wọ́n gbé ọmọ yẹn lọ náà bá sọ wípé ní Amúkòkò, bẹ́ẹ̀ ni o, nípínlẹ̀ Èkó ń bì ní ìṣẹ̀lẹ̀ yẹn ló ti ṣẹlẹ̀. Wọ́n ní làwọn ọlọ́pàá náà bá gbìmọ̀ papọ̀ pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí, bó ṣe di wípé wọ́n mọ̀ gbé ọmọ lọ ní sí ẹ̀wọ̀n mọ̀ nìyẹn. Náà bá mọ̀ chájì ọmọ sí kóòtù. Àtìgbà yẹn lọmọ mọ̀ ti wà ní ọgbà ẹ̀wọ̀n, ọmọ tí ò tí ì pé 18 years. Ọ̀rọ̀ yẹn ló wá mọ́ gbòde láìpẹ́ yìí lẹ́nu ọjọ́ mẹ́ta, níbi tí a ti rí arábìnrin kan tó ti sọ̀rọ̀ ọmọdé yìí wípé à, ṣé ẹ ti gbàgbé ọmọ tí Peter Obi fún lówó tó dúró níwájú mọ́tò Peter Obi ńgbà tí wọ́n ń ṣe campaign? Ọmọ yẹn máa wà lọ́gbà ẹ̀wọ̀n. Bó ṣe di pé àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti oríṣiríṣi àwọn lọ́ọ̀yà bí wọ́n ṣe dìde fún ọmọ yẹn nìyẹn o. Ṣùgbọ́n lónìí olónìí yìí, Ọlọ́run ti kó Waris yọ o. Wọ́n ti gba onídùúró, wọ́n kàn tiẹ̀ ti yọ̀ǹda ẹ̀ pé ọmọ yìí ò lẹ́sẹ̀ kankan tó ṣẹ̀, ṣùgbọ́n torí owó tí ò fáwọn ẹ̀gbọ́n àdúgbò ni wọ́n ṣe gbìmọ̀ pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá tí wọ́n fi lọ ti ọmọ yìí mọ́ ẹ̀wọ̀n. Ṣùgbọ́n lónìí yìí, Ọlọ́run ti kó Quadri, Ọlọ́run ti kó yọ o. Magistrate ó Ọlọ́runfẹ́mi tó wà ní Àpápá Magistrate Court, Court 9, ó ní kí wọ́n yọ̀ǹda ọmọ yìí lónìí kó máa lọ o, wípé wọ́n kàn fìyà jẹ ọmọ yìí ni o. Ṣùgbọ́n Ọlọ́run ti ṣeun, wọ́n ti fi Quadri, wọ́n ti fi ilẹ̀ o. Quadri tí ó ti wà nílé wọn o. Human rights lawyer kan tí wọ́n ń pè ní Inibehe Effiong, ṣe mọ́, very popular man, òun ló dìde tí ó lọ gbẹ́jọ́ ọmọ yẹn rò tó fi di wípé wọ́n fi ilẹ̀ lónìí o. Ọmọ ti di èrò lé o. Ẹ̀yin náà wò ó, abalajọ tán bàbá ṣe máa ń sọ wípé orí yíyẹ ní mògùn, àìmọye àwọn aláìṣẹ̀ tó jẹ́ pé ó wà ńbẹ̀. Ẹ wá worú àwọn èèyàn tó jẹ́ pé wọn ò dẹ́ṣẹ̀ tí wọ́n ti tì mẹ́wọ̀n náà Nàìjíríà, kọ́lọ̀ ń kókó ayọ̀ torí pé wọ́n fọmọ lóko fún yín bẹ̀. Ẹ dẹ̀ ka ẹ̀sùn tí òun ṣe tiẹ̀, àwọn ọlọ́pàá náà dẹ̀ lẹ̀dí àpòpọ̀ mọ́ ọmọ yẹn, dẹ̀ wà lẹ́wọ̀n látijọ́ yìí. Ó lágbára o, ó lágbára o. Ṣùgbọ́n inú mi dùn pé ọmọ yẹn ó ti dòmìnira lẹ́nìí. Ọmọ teenage boy ní, wọ́n dẹ̀ sọmọ ọlọ́mọ, wọ́n sọ dèrò ẹ̀wọ̀n. Ẹ̀yin náà wò lú tá a wà, kọ́lọ́n kó kó wa yọ, kó má jẹ́ kí a sì ìrìn ni o.
At exactly 2:30 p.m., Mr. Alabi Yusuf Quadri, or Quadri Yusuf, was physically handed over to me by the authorities of the Nigerian Correctional Service. Recall that about 3 hours ago, the court discharged him following the advice of the Director of Public Prosecutions, Lagos State, where the DPP found that Quadri Alabi has no case to answer, that the allegation of armed robbery brought and made by the police is without substance, without evidence, and that he was innocent. However, as you may be aware, when a court makes an order discharging a person, there is an administrative process that has to follow, which is basically for the signing, the preparation and signing of his release warrant. Until that warrant is physically handed over to the correctional officer, it cannot be physically released. So now the warrant was signed and handed over, and Quadri is now free and is going home and is no longer returning to the medium security custodial center. Let me thank all Nigerians and the media for the interest they have shown in the case of this boy. Like I keep saying, you may not understand Quadri's case, Until you have met Quadri. Those of you that have now seen him, you don't need to have power of clairvoyance. You don't need to be a prophet to look at this boy, maybe by looking at him, to know that, to have reason to question the allegation made against him. So for the fact that a Nigerian child was subjected to this horrendous treatment since January, incarcerated without cause, is unacceptable. Now that he has been released, we have grave concerns about his safety and that of his family. As I speak to you, it is not safe for him or his mother, who is standing beside me, to return to their home. So as I speak, Quadri is basically homeless because their current home is not safe for them. There are reasons why I'm saying that. Apart from the fact that you are all aware of the circumstances that led to him being abducted, he was not arrested. Quadri was abducted by so-called area boys. So, handed over to the police. The same people behind his travels, they have not left Nigeria, they have not left Lagos, they are still within that community. So it is only common sense that his family should be relocated somewhere else. So we'll be appealing to Nigerians of good conscience. Please extend a hand of help to this family and Quadri in particular. The most pressing need is for us to get an alternative accommodation for them, get them accommodation elsewhere, where his
Ìlú Èkó mọ̀ tún ó sọkùtù wọ̀wọ̀ gan lónìí o, níbi tí ọmọ ìkan nínú àwọn eléré orí ìtàgé yẹn, Ìyábọ̀ Òjó, Priscilla, tó ti ń ṣe wedding lónìí. Oríṣiríṣi àwọn èèyàn ló wà ńbẹ̀. Bàbá Priscilla gan ń bẹ, gbogbo àwọn èèyàn ńláńlá, gbogbo wọn ni wọ́n kún bẹ̀. Kódà bàbá Ebenezer Obey Commander, bàbá gan wà ńbẹ̀ lónìí. Ìyá ìyàwó ìyẹn Ìyábọ̀ Òjó, ọba bàbá tó bí Priscilla náà, ex Ìyábọ̀ Òjó ìyẹn ọkọ ẹ̀ àtijọ́, gbogbo ni wọ́n péjú tí wọ́n pèsè. Òun náà lẹ́wọ̀n wọn tí wọ́n ń jó tí wọ́n ń yọ̀ yẹn nílùú Èkó. Ó sọ kutu ọ̀wọ̀ lónìí pẹ̀lú àwọn ará ṣé Zimbabwe ni àbí Serbia tí ọmọ yẹn fẹ́. Èní ni wọ́n ṣe traditional wedding ẹ̀ lónìí o ní ìlú Èkó. Àkójọpọ̀ náà ní o lórí Àràbà Tẹlifíṣàn. Ẹ mọ̀ pé ìlérí táwa ṣe ni pé a gbìyànjú ká máa ṣàlàyé gbogbo àwọn nǹkan tí ó ń lọ fún ẹ̀yin èèyàn wa. Bẹ́ẹ̀ bá gbàgbé, ijó ní fọ́nrán kan mọ̀ jáde tá a ti rí ọmọ ṣinkó kan, China man kan tí ń pín owó fáwọn ọmọ òpó ní Kaduna. China man ti wá jáde, ó ní ẹ̀yin ará Nàìjíríà, ẹ má mọ̀ bínú. Ó lóun ò mọ̀ pé ó tako òfin Nàìjíríà pé kéèyàn máa fún àwọn ẹlẹ́ṣọ́ ààbò lówó. Ó lóun sọ́rí o. Òun náà lẹ́wọ̀n tí ń sọ ṣinkó ṣinkó ẹ̀yẹn ìlú wa ń bì ló wà o. Ó sì mọ̀ pé àgbọ̀ ṣinkó, ṣùgbọ́n ṣinkó yẹn náà ló sáà mi sọ pé òun ṣe kí ni òun sọ. Ṣùgbọ́n bá a bá ń ṣèdè tiwa ń bì, èyí tẹ́ ẹ rí gan tó bá wà làṣẹ́nu pé wọnú báǹkì àbẹ́wò bìkan, èèbó ni ó mọ̀ sọ. Ẹ̀yẹ́ wo ṣinkó ṣinkó ẹ̀ ní ń sọ yìí, kò sọ wọ́n interpret ni pé ẹni tó bá fẹ́ gbọ́n tí ń sọ ẹ̀ interpret ni. Wọ́n wà máa sọ fáwọn pé èdè wa vernacular ni. Ọlọ́run jẹ́ ń dáná, Ọlọ́run jẹ́ ń gọ̀kú. Èdè tiwa a gbọ́dọ̀ mọ́ gbé lárugẹ. Ṣùgbọ́n ṣe ń kó ti bẹ̀bẹ̀ o, ó ní kó má bínú o, wípé òun ò mọ̀ pé ó lòdì sófin o kó mọ̀ fún àwọn ẹlẹ́ṣọ́ ààbò lówó. Ó lóun ò mọ̀ pé ó lòdì sófin pé kí àwọn èèyàn kí wọ́n má bínú sí òun o. Ẹ̀yin èèyàn, ìlérí wa là wàá múṣẹ pé gbogbo tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú àtàwọn agbègbè wa, á gbìyànjú ká máa fi tó ẹ̀yin èèyàn wa, ká máa fi tó yín létí. Ẹ wo ibi tí a rí dérè, ẹ̀yin èèyàn bá wa pín. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì follow wa tẹ́lẹ̀, mọ́ gbàgbé láti follow wa, ìkànnì Àràbà Tẹlifíṣàn ni. Bó bá tún dìgbà míì, á tún mọ́ ọmọ tuntun wá fún ẹ̀yin èèyàn wa. Ẹ ṣeun, ibi tí a rí mọ́ rèé fún ti tòní o. Tó bá tún dìgbà míì, á tún pàdé. Àràbà Tẹlifíṣàn, ojú wa tó lé, ojú wa tó kó.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Ànà ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan á dá Ànà lóhùn. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ?
Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun, ṣé ní Nàìjíríà ni, ṣé lórí iṣẹ́ ni, lórí ọmọ ni, ohun gbogbo lórí ìgbéyàwó ni, ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yín, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.